Aláròye máa wí o.
Kò yẹ kí Ọbaṣá padà sípò olórí aṣòfin mọ́ o. Àwọn ọmọ Èkó. Àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Èkó lábẹ́ ẹgbẹ́ tí wọ́n pè ní Aegis of the Renaissance Patriots Foundation ti sọ pé nǹkan tó pọ́n Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣá, olórí ilé-ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá padà sípò lẹ́yìn tí wọ́n ti fìbò lé e lọ léni láti fipò náà sílẹ̀ kíá nítorí ìfẹ́ ìjọba àwa ara wa àti òfin ìṣèjọba ilẹ̀ wa. Wọ́n ní lẹ́yìn tí púpọ̀ àwọn aṣòfin tó ń ṣojú agbègbè kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́ kò ti fẹ́ tiẹ̀, èyí tó mú kí wọ́n yọ ọ́ nípò bí wọ́n ṣe fọwọ́ agbára gbé Ọbaṣá padà sípò náà kò ní ṣàìṣe àkóbá fún ipò ètò ìjọba àwa ara wa nílẹ̀ yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta láti fèsì sí ohun tí dókítà Muiz Banire tó jẹ́ àgbà lọ́ọ̀yà sọ pé èròǹgbà wọn láti dá Ọbaṣá padà sípò tí wọ́n sì yọ Meranda tó jẹ́ ọmọ bíbí Èkó tàbùkù àwọn ọmọ Èkó láti Ẹ̀pẹ́, Badagry, Ìkẹjà, Ìsàlẹ̀ Èkó títí dé agbègbè Ìkòròdú. Àwọn ẹgbẹ́ yìí ní gbogbo àwọn agbègbè wọ̀nyí ni wọ́n ṣàtìlẹ́yìn ńlá fún arábìnrin Mojísọ́lá Meranda, àti pé bí àwọn aráàta bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ògùn tẹ́lẹ̀ Bísí Àkàndé àti Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tí wọ́n jẹ́ èèkàn nínú ẹgbẹ́ ìgbìmọ̀ tó ń fún ìjọba ìpínlẹ̀ Èkó nímọ̀ràn Government Advisory Council GAC, àmọ́ tó jẹ́ wọn kì í ṣe ọmọ bíbí ìpínlẹ̀ Èkó, bá wọn dá sí ọ̀rọ̀ yìí bá ìrètí àwọn ọmọ Èkó jẹ́ títí láé ni yóò sì máa wà nínú ìwé ìtàn pé wọ́n dalẹ̀ ìjọba àwa ara wa. Wọ́n ní ohun tó dájú ni pé wọ́n mú un ní dandan fún Meranda tó jẹ́ ọmọ Èkó láti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí olórí àwọn aṣòfin ni láì wo ti àtìlẹ́yìn ńlá tóbìnrin náà ní. Bákan náà ni wọ́n ní àwọn àjòjì tí wọn kì í ṣe ọmọ Èkó ni wọ́n pọ̀ jù nínú àwọn tí wọ́n ń ṣèjọba Èkó. Ẹgbẹ́ Renaissance ní àwọn kò faramọ́ ọ̀rọ̀ táwọn kan sọ pé ìdá 80 àwọn tó wà nínú ìgbìmọ̀ GAC ni wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ohun tó fojú hàn ni pé àwọn tí kìí ṣe ọmọ Èkó lẹ́nu nídìí ètò ìṣèjọba Èkó ju àwọn ọmọ onílẹ̀ lọ. Ká rántí pé lọ́jọ́ kẹta oṣù kẹta ọdún yìí ni wọ́n dá Ọbaṣá tó ti ń ṣe olórí aṣòfin Èkó láti ọdún 2015 padà sípò lẹ́yìn táwọn aṣòfin bíi 36 dìbò yọ lọ́jọ́ kẹtàlá oṣù kínní ọdún yìí. Arábìnrin Lasbat Mojísọ́lá Meranda tó jẹ́ igbákejì aṣòfin Èkó ni wọ́n pawọ́pọ̀ gbé sípò olórí aṣòfin lẹ́yìn tí wọ́n yọ Ọbaṣá, ṣùgbọ́n tí obìnrin náà padà kọ̀wé fipò olórí sílẹ̀ lásìkò tí wọ́n wá bá wọn dá sí ọ̀rọ̀ ọ̀hún tí Ọbaṣá sì tún padà sípò gẹ́gẹ́ bí olórí wọn. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.